Kú dédé àsìkò yìí o. Èyí ni láti fi tọ́ra wa létí wípé àrùn tí a mọ̀ sí coronavirus, tí àwọn onífẹ̀ẹ́sì ń pè ní coronavirus, ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Èyí tí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Dr. Ọbáfẹ́mi Hamzat, tí wọ́n gorí afẹ́fẹ́, ìyẹn amóhùnmáwòrán ti ìkànnì Television Continental tí a mọ̀ sí TVC, láti wá ṣàlàyé báwo ni àrùn yìí ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ kí a farabalẹ̀ láti gbọ́ ohun tí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó tí wọ́n sọ fún wa lórí bí àrùn yìí ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ máa bá mi ká lọ. Arákùnrin yìí wá láti Italy ní Milan. Ó dé ní ọjọ́ 25. Ó ní iṣẹ́ kan láti ṣe ní Ogun State. Nígbà tí ó di ọjọ́ 26, ó lọ sí Ewékòró. Níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ àìsàn. Nígbà tí àwọn dókítà tó kọ́kọ́ ṣe àyẹ̀wò rí wípé ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Italy ni, ló mú wọn ké gbàjarè. Èyí ló mú ìjọba ìlú Èkó láti fi ọkọ̀ ambulance ránṣẹ́ láti lọ gbé arákùnrin náà wá. Àárọ̀ ọjọ́ Àlàmísì tí í ṣe ọjọ́ 27 ni wọ́n gbé arákùnrin yìí dé sí ìlú Èkó. Láàrin wákàtí 4 ní àṣírí àìsàn tí ń ṣe yìí tú. Ní báyìí, ó ti wà ní ilé ìdáàbòbò fún aláìsàn ní Yàbá. A kọ́ ilé ìdáàbòbò yìí fún irú ìṣẹ̀lẹ̀ báyìí ni, ṣùgbọ́n kò lè gbà ju 100 ènìyàn lọ. Ṣùgbọ́n ènìyàn kan ṣoṣo péré náà ni ó wà níbẹ̀ báyìí. Pẹ̀lú ògùn Ọlọ́run, irú àìsàn báyìí kò ní tàn kálẹ̀ jù báyìí lọ. Àwa náà ti ń gbáradì, àwọn oníṣẹ́ wa sì ti wà ní sẹpẹ́. Arákùnrin yìí ti ń gbádùn díẹ̀díẹ̀ o. Ọkọ̀ òfurufú tó sì gbé arákùnrin yìí dé, gbogbo àwọn èrò tí ń bẹ́nu rẹ̀ là ń ṣe àwárí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, àti gbogbo àwọn tó pàdé nígbà tí ó lọ sí Ogun State ní Ewékòró. A ní láti ṣe àwárí gbogbo wọn. Ẹ̀rí pé òun náà ni tí wàá gbọ́ yìí. Ó dọwọ́ tèmi, ó dọwọ́ tèyín, ó dọ gbogbo wa, gbogbo wa pátápátá. Tí a bá ti ń ṣàkíyèsí pé a bá ń wúkọ́ láwùkọ́ jù, àbí a ti ń sín lásìn jù, àbí àwọn ibà ìgbóná, àwọn oríṣiríṣi àwọn àìsàn kéékèèké wọ̀nyí ni máa ń bá àrùn coronavirus yìí wá. Tó bá ti wá ń dàbẹ́ o, ẹ jẹ́ kí a sì tètè gbìyànjú kí a kàn sí ilé ìwòsàn tó wà ní àmójútó wa àbí tó wà ní àrọ́wọ́tó wa, kí eléyìí kó lè tètè dènà àrùn tí a mọ̀ sí coronavirus. Àrùn tí kò gbóògùn kò ní wọlé tọ̀ gbogbo wa o. Àmín.